Anabi sallallahu alayhi wa sallam, anabi ní al-ulama warathatul anbiya. Àwọn àfáà náà jogún àwọn anabi Ọlọ́run o. Àwọn anabi Ọlọ́run wọn ò ní kankan tí wọ́n fi ilẹ̀ fáwọn èèyàn bí ibà ṣe ìmà. Àwọn àfáà ni wọ́n jogún àwọn àfáà, wọ́n jogún àwọn anabi Ọlọ́run. Gbogbo ẹni tá a bá ń gbọ́ wá sí rẹ̀, tá à ń kéwú lọ́dọ̀ rẹ̀, tá à ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀, ẹ̀yin náà ti di àfáà fún wa. Ó ti di àfẹ́sìn fún wa. Ó ti di tíṣà wa. A sì gbọ́dọ̀ mú ojúṣe tá a gbọ́dọ̀ ṣe pẹ̀lú wọn. Láàrẹ̀ òun náà ní ká máa pọ́n wọn lé, kí á respect wọn. Tá bá respect àwọn àfáà, Ọlọ́run la respect yẹn. Tá bá respect àwọn àfáà, Ànábì sallallahu alayhi wa sallam la respect yẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run la respect. Tá a bá kọ̀yìn àwọn àfáà kéré, tá a disrespect wọn, Ọlọ́run la disrespect, Ànábì la disrespect, Islam la disrespect. Ọlọ́run bú àwọn kan lọ́wọ́ Al-Qur'an Al-Karim, Ọlọ́run àà sóhun Ọlọ́run náà wá fi ń ṣe yẹ̀yẹ́, àáyá òun náà fi ń ṣe yẹ̀yẹ́, ànábì òun náà fi ń ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ní ẹ má wí nǹkan kan mọ́, ẹ ti di kèfèrí pẹ̀lú nǹkan tẹ́ sọ jáde lẹ́nu yẹn. Torí wọ́n ń fa àwọn kan nù àwọn àfa àwọn sàábé, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ nìkan, wọ́n ní wọn ò mọ̀ ju nú wọn lọ, wọn ò mọ̀ ju ní tí wọ́n jẹ lọ, wọ́n wá ń bú àwọn irọ́ sì náà ń pamọ́ wọn. Ọlọ́run àwọn ilẹ̀ ẹ̀ ń fọ̀rọ̀ Ọlọ́run sí yẹ̀yẹ́ nìyẹn, tọ́lá àwọn tán ní màá ń pa ilẹ̀ fi ṣe yẹ̀yẹ́ yìí. Ọlọ́run ẹ má wí nǹkan kan mọ́, ẹ ti di kèfèrí fún gbólóhùn tẹ́ ẹ sọ yìí tẹ́ ẹ fi ń bú wọn lérí irọ́ yìí. Bó ṣe lágbára tó nìyẹn. Àwọn àfáà yẹn máa ń dáàbò bò wọn ni, àwọn àfáà yẹn máa ń sọ̀pọ́ọ̀tì wọn ni,